Àròlé Ọlọ́run lórí ilẹ̀ làwọn àlùfáà.
Àsàlámù aleikum, múmìnì múmìnà òdodo. Àbújá ló wà ní àbí agbègbè rẹ̀. Zumuratu Arifina tìlú Kùjẹ́ lábẹ́ Fadilat Sheikh Alhaji Ahmad Kundi fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé múmìnì múmìnà òdodo níjọ níjọ pé kí ẹ wá báwọn ṣe àjọyọ̀ ayẹyẹ 20 ọdún níbi tí a ó ti mọ̀ fún àwọn èèyàn ní àmì ẹ̀yẹ lọ́lọ́kan òjọ̀kan lọ́jọ́ 3 oṣù kẹsàn-án ọdún 2022 ní Kùjẹ́ Town Hall. Ẹni Ọlọ́run tí ó fọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá níjọ́ náà ni Sheikh Abdulrasheed Bello Akolaha. Fún ìbéèrè kan àbí ìwádìí kan sí méjì, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08033895141. Lẹ́ẹ̀kan sí, 08033895141. Ọ̀rẹ́, kò bá dára kí n rí ọ níbẹ̀. Èmi gangan ń bọ̀, Zumuratu Arifina.
Bàbá mi àgbà àfa tó kọ́.